Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ti yẹn sìn, because if you don't have onions, you cannot sell your chicken. Do you understand? So ẹ má ṣe láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. As e dey hot, ẹ má gbàgbé pé week yìí òun ni pọ̀nmọ́ week yìí òun ni pọ̀nmọ́ máa back to the no, next week. Ẹ má bínú, next week ni offer pọ̀nmọ́ máa end. Next week offer pọ̀nmọ́ máa end. So ẹ má hesitate láti contact wa sórí 07957116232. Ẹ contact wa, ẹ má hesitate rárá láti contact wa. Ẹ pè wá sórí 0795. Ẹkùn òmòdé ó wá gbà mí. Ọ̀rẹ́ òmòdé ó wá gbà mí. Àrẹ̀mọlẹ́kùn òmòdé. Two container ló máa wọlé ní week. Ẹyọ kan ti dé, wọ́n ti offload ẹyọ kan lọ́wọ́ ń sìn, wọ́n máa gbé mi dé lọ́la. Mòdé ó wá gbà ládé òwúrà, mòdé ó wá gbà mí. Àrẹ̀mọlẹ́kùn òmòdé ó wá ní. Àrẹ̀mọlẹ́kùn òmòdé ó wá gbà mí. Lẹ́kùn òmòdé ó wá gbà mí. Báwo dákun lànà fún mi, ọjọ́ ń lọ. Bá dákun lànà fún mi, ọjọ́ ń lọ. Gidigidigidi gigigigi. Bàbá ó dákun lànà fún mi, ọjọ́ ń lọ. Bàbá dákun lànà àmì nínú ọdún yìí wà lànà. Ẹ má gbàgbé nípa ńlá rẹpẹtẹ rẹpẹtẹ akódé ni láti Norway, rẹpẹtẹ gidigidi tó gbá deliciously fergaliciously. Ṣé kò yẹ yín fún gbogbo ẹ̀yin Muslim, àgàgà ẹ̀yin tẹ́ máa ń ṣe charity fáwọn Muslim? A ní a lot of things fún yín gan, a lot. A ní tin tomatoes rẹpẹtẹ, a ní dúró cross rẹpẹtẹ, àwọn Maggi yẹn, ṣé ti yẹ yín? Àwọn tin tomatoes, àwọn wholesale la máa ń tà, pálípálí ẹ̀ la máa ń tà. Ó ti yẹ yín sí, máa fi hàn yín. Ọba mímọ́ bàbá àlòkè, bàbá àlòkè ló ti dé. Ọba mímọ́ bàbá àlòkè, bàbá àlòkè, mo ti dé, mo wá gbàre mi. Olùgbèsè gbà mí là, olùgbèsè gbà mí là o, olùmídùndùn ló fa mí lẹ́rìn ayọ̀ mi. Aládé ewúrà ní àwí máyẹ̀wù, àsọ̀rọ̀ má tà ṣe kò sórí ẹ̀ ń bẹ̀jọ̀. Gẹ́ gẹ́gẹ́gẹ́ gidi gidi gígígí. Ọmọ rẹ ìwọ Olúwa nínú ayé mi, mo mọ ṣé wàá dúpẹ́ òre. Aládé ewúrà ní àwí máyẹ̀wù, àsọ̀rọ̀ má tà ṣe. Ó bó ṣòfò lára mi. A ní gàrí rẹpẹtẹ, ẹ má gbàgbé, mi ti gbàgbé. Ẹ má gbàgbé nípa gàrí fún ẹ̀yin tẹ́ fẹ́ tún gàrí tà, £24. Jàǹfààní ẹ̀yìn sìn, ṣé kò yẹ? £24, 20 kg, 50 in a pallet. Má hesitate láti contact wa. Pè wá sórí 07957116232. Má hesitate rárá láti contact wa tó bá fẹ́ ra gàrí pallet, £24, bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ bá 13 kg nìkan láàrin, but 20 kg pọ̀ gan. Ṣé kò yẹ? We do it pallet by pallet for you, 50 in a pallet, £24. Má hesitate láti contact wa. Pè wá sórí 07957116232. Má hesitate láti contact wa. Ẹni ńlá ní sí òní oníṣẹ́hun aládé ewúrà ní àwímáyẹ̀wò àsọ̀rọ̀ má tà ṣe. Bàmí ṣe Jésù aráyé wò mí mọ́ ọ lára. Bàmí ṣe Jésù aráyé wò mí mọ́ ọ lára. Gègé gégègé gégégédì gégédì gégé gèdì gégédì gégé gèdì gé. Ṣé o Jésù aráyé wò mí mọ́ ọ lára jàre. Bàmí ṣe Jésù aráyé wò. Àní ó bá mi ṣe ó Jésù, ọ̀nà mi ò mú wá sí fún mi. Bàmí ṣe Jésù. Àní ó bá mi ṣe ó Jésù aráyé wò mí mọ́ ọ lára. Aráyé wò mí mọ́ ọ lára. Tó bàbá mi ṣe máa dúpẹ́ oore rẹ̀. Ee dádì o, òyígí yìgì bàbá. Yéè gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Ó fún mi láyọ̀, ó fún mi láyọ̀, ó fún mi láyọ̀, mú wó dúpẹ́ oore rẹ̀. Ee dádì o, òyígí yìgì bàbá. Gẹ́gẹ́ gẹ́gẹ́.
Ó bá bàjẹ́ mi mú, ó dúpẹ́ òwe rẹ̀. Oyigiyigi bàbá yìí lẹ́kún oyún, ó dúpẹ́ òwe rẹ̀. Oyigiyigi bàbá, oyigiyigi bàbá, oyigi. Fún ìwọ tó bá rajà lọ́wọ́ wa, tá a bá fẹ́ bẹ́ẹ̀ gbé lọ sí Belfast, ó better kó ra pallet, because pallet company tó máa gbé wá fún ẹ, by pallet ló máa fi ń charge, by pallet ló máa fi ń charge. Wọ́n máa charge ẹ by pallet ni. Bóyá o ra gàrí ń sìn, jọmọ pé 50 ló wà nínú pallet, ó ti yẹ ń sìn. Tó bá ra 30, pallet yẹ ló máa charge ẹ. Wọn ní sọ pé àwọn ra 30, ó ti yẹ ń sìn. 50 tó wà, tó bá ra àwọn drinks tó máa ń bá wa gbé lọ, tó bá 50 ló wà nínú pallet yẹn, tó bá ra 10, by pallet ló máa fi charge ẹ. Ṣé ti yẹ ń sìn? Because you have to be a pallet company tó máa wá gbé. Má gbàgbé pé ìgò ni, wọ́n dẹ̀ ti mọ̀ pé yes, this is bottle. Ó ti yẹ ń sìn? Because no, torí pé Parcel Force kò ní lè gbé. Ṣó ti yẹ yín sìn? Parcel Force kò lè gbé ìgò, Parcel Force ò lè gbé ìgò, UPS ò lè gbé ìgò, kò lè deliver ìgò fún ẹ. Ó ti yẹ. Ìwọ tó bá wà nínú UK, tó bá fẹ́ ra àwọn kinní, àwọn pallet company ló máa wá deliver fún ẹ. Ó ti yẹ. Owó tó máa san máa pọ̀. Tó bá rẹ ẹyọ kan, ó máa pay ẹ kó wá gbé. Bóyá o fẹ́ ra 10, ó máa pay ẹ kó wá gbé. But ìwọ tó bá fẹ́ ra 50, pallet wà. Àwọn pallet company tó máa wá deliver fún ẹ, wọ́n máa wá sọ́dọ̀ ẹ, wọ́n máa wá deliver fún ẹ. So má hesitate láti contact wa lórí 07957116232. Ẹ̀wà 10 kg, mummy, ẹ̀wà 10 kg is £40. Ẹ̀gúsí 1 kg is £15. Mi mọ̀ nǹkan tẹ́ mi ní dry fish. Stock fish tó jẹ́ panla, 3 kg is £90. Gàrí 20 kg is £35. Gàrí 10 kg is £18. So èyí tẹ́ bá fẹ́ níbẹ̀, ẹ sọ gbogbo kg yẹn fún mi. Ẹ kankan gàrí, ẹ̀wà, ẹ̀gúsí àti dry fish. Tó bá jẹ́ pé ẹja bó lẹ fẹ́, 12 is £50. Tó bá jẹ́ pé ẹja ègùn lẹ fẹ́, 10 is £20. So ẹ jẹ́ kí n mọ̀, ẹ wọ voice note yìí. So ẹ má hesitate láti contact wa, ẹ pè wá sórí 07957. We are here to serve you. Ṣé kò yẹ yín sìn? We are here to serve you. Ẹ má hesitate láti contact wa, ẹ má hesitate. Hello, hello, ẹ káàárọ̀. Ṣé lórí ginger àbí lórí pọ̀nmọ́? Lórí ginger àti pọ̀nmọ́. Week yìí ni ẹ pé last week láti bẹ̀rẹ̀, 2 weeks náà ni. Bẹ́ẹ̀ ni, week yìí ló máa tán. 15 ní £10 pọ̀nmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n dẹ̀ ń kó tán o, wọ́n ń kó tán o, wọ́n ń kó tán, wọ́n ń kó tán. Wò ó láàárọ̀ yìí, ẹ ní sùúrù, ẹ̀yin tèmi. Ẹ wò ó, àbúrí parọ́. Ẹ ti rí bóyá tán, ẹ ti pé pọ̀nmọ́ ilé, ẹ ti rí pé lè ti tán báyìí. A ní láti gbé síbẹ̀ yìí. Ẹ ti pé lè náà ti tán láàárọ̀ yìí nìyẹn o. Ilẹ̀ ò tí ì ṣú o, ó ti yẹ yín sìn. Jẹ́ ti gélé náà ti tán, mẹ́ta ló ti tán láàárọ̀ yìí. Ó máa tó tán o, ẹ gbà wá o. Àárọ̀ yìí nìyẹn o. This is just this morning. Tó bá ti tán, ó ti tán nìyẹn o, guys. Kò sí nǹkan tá a máa ṣe sí o. Wọ́n ṣàdúró síbẹ̀ yẹn, a máa ṣètò yín later. So guys, hello sir, hello. Oní £80, ọmọ £80 jẹ́ ń wo how many pieces tó jẹ́. Ọmọ £80, 15 times 8, ah, 120 pieces nìyẹn. Ẹ jẹ́ ń wọ́ sórí WhatsApp yìí, mo ń bọ̀. Ẹ ṣe hi sórí WhatsApp fún mi, ẹ jọ. Tó ṣe ń sọ̀rọ̀ yẹn sí mi ní gẹ̀tẹ̀. Ẹ ṣe gan. Ẹ ṣe hi sórí WhatsApp mi. Ẹ ti ṣe hi, ok, mo ti rí yín ṣẹ́yìn lélẹ̀. Ok, mo ti rí yín. Ok, pọ̀mọ́ £80, that's 120 pieces. Hello, daddy.
£23 ní ginger ẹyọ kan per now. Ginger mẹ́rin. £23 times 4. Ẹ má bínú, ẹjọ́ mi nímọ̀ lórí. £92. Ẹja bó 12 is £50. Ah. Ẹja ègùn, ẹja panla ègùn bẹ́ẹ̀ ni, ìyẹn ní 10 for £20. Kí lẹ wí? Ok, ẹja kíká ègùn oní £40. Abo, ok. Yeah, à ń ṣe sales gàrí lọ́wọ́lọ́wọ́ báyìí. 20 kg, 20 kg, 50 in a pallet is £24. 50 in a pallet, so 50 times 24. Mi ò mọ̀, but tẹ́ bá ra yẹn, 10 kg is £18. Tẹ́ bá fẹ́ ra mẹ́wàá ẹ̀, ẹ ra pallet. Pallet là ń ṣe, pallet ni ó ṣe sí wa. Ẹ òun náà mo ṣe pè fún yín ní £18. Yeah, mo lè fún yín £30 fún retail price. Yes, 10 kg. Okay, sir.
Bísí bísí bísí.
Oh, ẹ má ma sọ̀rọ̀ ọmọ gbóhùn mi. Mọ́mí, ẹ káàárọ̀.